Gidi TV.
Azeez Abọ́lájí Alèṣe.
Ok, kí ló gbé yín débi?
Iṣẹ́ ajínigbé ló gbé mi débi.
Báwo lẹ ṣe ń lo kínní? Kí lorúkọ ẹ̀?
Abẹ̀rẹ̀ ni.
Báwo lẹ ṣe ń lo abèrè yẹn?
Just dey look and check the road. A máa fi ń béèrè kan wo ni.
Ní á béèrè nǹkan kan wò ká wo báwo lẹ ṣe ń béèrè. Béèrè pé ṣó ń lọ kóòtù àbó lọ. Pẹ̀lẹ́.
Ẹni tó gbé báàgì dání lọ kọjú síbẹ̀. Tó gbé báàgì dání, tó gbé báàgì red dání.
Ó mà kọjú sí lóòótọ́.
Ọ̀nà.
Béèrè pé.
Padà sáyé padà.
Pé ṣó máa bọ́ nínú eléyìí tí ó wà yìí, tó bá bọ́ ńbẹ̀, ṣó máa tún padà sí di iṣẹ́ yìí?
Ọlọ́run jẹ́ kí n padà sínú ẹ̀wọ̀n.
Ìyá béèrè.
Mo ronú pìwàdà kúrò ńbẹ̀, mi ò ṣe mọ́ láti inú mi tọkàntọkàn. Ó dájú bẹ́ẹ̀ tóòtọ́, Ọlọ́run yọ mí kúrò nílé tí mo wà yìí, kó má fi gbogbo ara máa yọ̀ fún mi.
Àti mo adé ibi woman yẹn ibẹ̀ ni wọ́n bọ́lẹ̀.
Bóyá dúró padà. But tí mi bá fi ronú pìwàdà pé mo bọ́ kó pé mi mo ì fẹ́ ṣe, mi ò bọ́ kò nínú ẹ̀, ó dájú bẹ́ẹ̀ tó tọ́, kó máa fi gbogbo ara máa yọ̀.
Àti mo lọ, wọ́n sọ̀rọ̀ ní ilé wa ká wà àwọn ọ̀dọ́.
Ta ló báwo ni o ṣe di pé ò ń lo kínní gan? Sorry o.
Mo jogún ẹ̀ lọ́wọ́ daddy mi ni.
Báwo ló ṣe di pé o bẹ̀rẹ̀ sí lò?
Mo jogún ẹ̀ lọ́wọ́ daddy mi ni.
Iṣẹ́ wo ni daddy yín ń ṣe?
Babaláwo ni wọ́n.
Babaláwo gangan. Irú iṣẹ́ wo làwọn máa ń lò fún?
Ee, àwọn máa fi ń ṣiṣẹ́ normal, babaláwo ni.
Yàtọ̀ sí eléyìí, àwọn nǹkan míì wo ló tún máa ń lò?
No, nǹkan yẹn kan tí mo lò náà lélẹ̀.
Lẹ́yìn ẹ̀, ìbọn. Àwọn tí ẹ bá jí gbé tí wọn ò bá wá rówó san fún yín, kí lẹ máa ń ṣe fún wọn? O lè drop ẹ̀. Sorry, pẹ̀lẹ́. So àwọn tẹ bá jí gbé yẹn tí wọn bá rówó san, kí lẹ máa ṣe fún wọn?
You free. A máa fi wọ́n lẹ̀ ni.
Lọ́fẹ̀ẹ́?
Táwọn bá rówó san. Tó bá ti rówó san, a fi wọ́n lẹ̀ ní ẹni àmọ́ tó bá wà lọ́wọ́ wọn, we take it.
No, question tó bẹ̀rẹ̀ kọ̀ọ̀nà ní tó bá rówó
Tí wọn bá rówó san.
A máa free wọn ni.
Mélòó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ̀ fi fún?
Kò ṣẹlẹ̀ rí náà.
Wọ́n máa tó gbà òkè tó fi wọ́n lẹ̀.
Kò kí n pẹ́.
Bí ọjọ́ mélòó?
Let us say by like one week ṣá, ó pẹ́ jù náà ní one week.
Nínú igbó tí wọ́n wà yẹn, báwo ni wọ́n ṣe ń jẹun?
Bó ṣe ń lò.
It's feed them.
Àbẹ́ ti kọ́lé sínú igbó ni?
Kò possible.
Wọ́n ní báwo ló ṣe ń jẹun?
It's feed them, wọ́n feed wọn.
Kí lẹ fún wọn jẹ? Kí lẹ fún wọn jẹ?
Anything tó bá fẹ́ jẹ ló máa fún wọn.
Bíi kíni?
Anything tí wọ́n bá fẹ́. Tó bá ní pé eat food náà wọ́n fẹ́, go buy it for them.
Ṣe ẹ̀ ń rà ní abẹ́ fífẹ́ fún wọn?
Ó ti tó àkókò tẹ̀sí ń ṣiṣẹ́ yìí?
Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ọdún yìí ni.
Bí how many months, week?
Mo ṣẹ̀ bẹ̀rẹ̀, I start this job May.
Iṣẹ́ wo lẹ ń ṣe tẹ́lẹ̀?
I'm a full businessman, I'm engineer.
Orí ìjìnlẹ̀ àwọn mechanic?
I'm no, I'm concerned whole block cement.
Ẹ jọ̀ọ́, má bínú, kí ló wá gbé yín dé iṣẹ́ yìí? Kí ló gbé yín dé ẹnu?
After ọ̀nà tí bá ní kí n sọ́nà, ọ̀rọ̀ pọ̀ àríkò ń bẹ̀rẹ̀. Àwọn ọlọ́pàá ló fa ti tèmi yìí. His police cause all this thing for me.
Lọ́nà o.
For some years ago, mi sí Nàìjíríà. Ghana mo ti make gbogbo owó mi. I make all my money for Ghana. Ìgbà tí mo wá padà dé, ó wá ní bọ́, ó wá ní èèyàn kan tán pè ní Ológo. Bọ̀bọ́ yẹn ló wá làjọ wá pàdé tó ní election kan tó fẹ́ ṣe ní Ọ̀yọ́ State nígbà yẹn. Wọ́n wá ní the tools tó fẹ́ fi ṣe Ọ̀yọ́, tó fẹ́ lò, tó fẹ́ fi ṣiṣẹ́ Ọ̀yọ́ State nígbà yẹn. Auxiliary as a union, Òun ni ló ní the tools yẹn gangan gangan. Gbà tán wá béèrè lọ tèmi, mo ní mi ì ní something like that. Ṣùgbọ́n kán jẹ́ kí n pe àwọn militant tán bá lé mi. Incident yẹn ṣá, nígbà tá a máa ṣe incident yẹn, tá a máa ṣe kan yẹn, àwọn boys yẹn lọ sí Delta State. Àwọn ọmọ Delta yẹn, Auxiliary tètè send owó. Àwọn ọmọ Delta yẹn ṣáà gba, àwọn ọmọ Delta yẹn gba owó, àwọn ọmọ Delta yẹn gba owó lọ́wọ́ ẹ̀. Àánú ẹ̀ ṣe mí kúrò lábẹ́ kinní yẹn. Àwọn ọmọ Delta yẹn wọ́n gba owó. Ìgbà tán máa fi pa later, tó sáré tí máa tún send mọ́tò tó gbé lọ, Matrix tó kúnbọ̀ tó gbé lọ, wọ́n tún sun mọ́tò yẹn. Gbà welcome me back ṣá, adé padà wò pé, ah, ó ti ṣẹlẹ̀, kí ló wá fún gbogbo èèyàn sọ pé mi mo introduce wọn lọ. That's why I go kidnap one woman. Nǹkan tó gbé mi lọ sí prison nìyẹn. But incident yẹn, àwọn ọlọ́pàá dé ayan dé spoon nínú ilé mi, gbogbo ẹ̀ ni wọ́n kó dé, gbogbo cement tí mo fi ń ta, tí mo fi ń ṣe business mi, gbogbo ẹ̀ ni wọ́n kó. He sack my wife for the house lórí dábì nǹkan, because supermarket wife mi, gbogbo kan yẹn pátápátá ni wọ́n kó láti A to Z. Tí mo fi lọ sí prison yẹn, àwọn ọmọ mi ò lọ school. Owó tí mo tún sọ fún kí wife mi pé kó tún lọ, mo tún ní kó tún lọ ta cement mi, kó tún lè kó owó yẹn, kó tún lè tún lọ fún wife mi lówó yẹn, kó tún lè fún àwọn family mi, kó lọ jẹ́ káwọn ọmọ mi máa lọ school. Àwọn ọlọ́pàá tún lọ gba owó yẹn padà. Ìgbà tí mo dé padà, wọ́n ti kọ̀ọ̀kan sára lé mi pé mi ì lè wọlé yẹn. Lọ́ọ̀yà tó ṣe bail mi, I ever give them the money. Owó tó fi bail mi, mi ò tí ì fún. I come with a poor family.
Ìlú wo lẹ́ ń gbé ńgbà yẹn?
Ìbàdàn ni. I welcome me back tí ma ṣáà pa.
Ọdún wo ni?
That's 2 years ago.
Kí lorúkọ?
Jimoh Abdulkareem.
Kí ló ọmọ ìlú wo ni?
Kwara State, Gọ́sùgọ́sù.
Ìlú wo lẹ́ ń gbé?
Kwara State, Gọ́sùgọ́sù.
Ok. Kí ló ṣẹlẹ̀?
Mọ́tò ni ọ̀gá mi ti ra lọ́wọ́ wọn.
Ọ̀gá yín ra mọ́tò lọ́wọ́ ta ni?
Lọ́wọ́ BJ.
Ok. Kí wá ló ṣẹlẹ̀?
Àwọn ló gbé ọdẹ ń bì. Ìgbà tí wọ́n mú wọn, wọ́n wá pe ọ̀gá mi. Èmi mọ́.
Bígì dà? Bí a bẹ̀rẹ̀ láti. Kí lorúkọ?
Orúkọ mi ni Azeez Abọ́lájí Alẹ́ṣe.
Bígì.
Azeez Abọ́lájí Alẹ́ṣe.
Ta ló ń jẹ́ Bígì?
Azeez Abọ́lájí Alẹ́ṣe.
Ok. Kí ló gbé yín débi?
Iṣẹ́ ajínigbé ló gbé mi débi.
Àwọn wo lẹ jí gbé?
Àwọn obìnrin kan ni.
Ọmọ ìlú wo ni yín gan?
Ọmọ Ìjẹ̀bú-Òde.
Ìjẹ̀bú Òde. Ìlú wo lẹ ń gbé?
Ìbàdàn.
Ẹ́?
Ìbàdàn.
Ìbàdàn. Báwo lẹ ṣe máa ń ṣe é àti pé ta lẹ jí gbé tí ọwọ́ fi bà yín? Ẹ̀yin mélòó lẹ tẹ̀ iṣẹ́ yẹn?
Àwa márùn.
Ok.
Àwa márùn ni.
Báwo lẹ ṣe máa ń jí àwọn èèyàn gbé?
Yeah, sometime.
Ta wá lẹni tẹ́ jí gbé báyìí?
Woman, backup woman kan báyìí ni. Woman kan báyìí ni. Wọ́n ní backup woman.
Sọ̀rọ̀ sókè o.
Wọ́n ní backup ní obìnrin náà.
Backup.
Eh, lobìnrin náà.
Wọn náà pè ní backup, backup.
Backup university.
Backup.
Backup university. Òun lobìnrin yẹn.
Ok.
Òun la jí gbé. Bẹ́ẹ̀ ni.
Ok.
A gba 10 million lọ́wọ́ ẹ̀.
Ẹ gba?
10 million.
Báwo ló ṣe fún yín, cash ni àbí transfer?
No, cash ni.
Ibo lẹ ti rí i? Báwo lẹ ṣe jí gbé?
Àtẹ̀lé ni.
Láti ibo?
Láti ojú ọ̀nà délé.
Ilé ibo?
Délé ọ̀dọ̀ ẹ̀.
Nílùú wo?
Ní around Sagamu Road.
Around?
Sagamu Road.
Ìṣàgámù Road. Ẹ ti dá mọ̀ tẹ́lẹ̀?
No.
Ẹ ti ń ṣọ́ tẹ́lẹ̀?
No.
Ẹ kàn yín dé rí mọ́tò ẹ̀?
Ẹ.
Ẹ dẹ̀ tẹ̀lé. Ok.
A fi wá tẹ̀lé délé ẹ̀.
Ẹ tẹ̀lé délé?
Mm.
Ìgbà tẹ́ délé nǹkan?
A wá gbé.
Ṣé ẹ bá wọnú ilé ni àbí ìta lẹ ti gbé? Báwo lẹ ṣe ṣe?
Ìta, ìta ni. Ìta.
Kí lẹ fi jí gbé? Ṣé ìbọn ni, ṣọ́bẹ ni?
Ìbọn ni.
Irú ìbọn wo?
Òun náà ló wà lẹ́yìn.
Ok, ìbọn pistol yẹn. Èwo ni ètò wà lẹ́gbẹ̀ẹ́ ìbọn yẹn?
Abèrè ni.
Kí lẹ̀ ń fi yẹn ṣe?
Àwọn fi ń béèrè ọ̀nà ni.
A máa fi béèrè ọ̀nà.
Tọ́nà bá dáa.
Ìyẹn jẹ́ Google Map.
A máa fi béèrè pé tọ́nà bá dáa.
Bí kò ṣe yẹ kẹ́ ẹ lọ sí operation bí ò yẹ?
Bẹ́ẹ̀.
Ta ló ń lò nínú yín? Ẹ̀yin ò béèrè lọ́jọ́ yẹn ni?
Mo béèrè, kì í ṣe jọ́ yẹn náà mú mi.
Ẹ ti béèrè. Ó wá sọ pọ́nà dáa.
Bẹ́ẹ̀ ni.
Ó wá tó di pọ́nà yẹn wá yí padà fún yín.
Ọmọ mú mi jọ yẹn.
Báwo náà ṣe mú yín?
After some months wọ́n mú mi.
Ṣọ́jọ́ tẹ́ ẹ jí gbé yẹn náà lẹ gbowó àbí báwo lẹ ṣe?
5 days.
Ọjọ́ wo lẹ jí gbé?
5 days after.
Ọjọ́ wo lẹ jí gbé? Oṣù wo?
That's the upper last month.
Last month?
Upper last month.
Upper last month. Òun nìkan lẹ jí gbé àbáwọn àbójú yẹn kan lọ?
Òun nìkan.
Ibo lẹ gbé lọ nígbà tẹ́ gbé?
Inú igbó.
Inú gbogbo?
Inú igbó kan lọ́nà Ṣàgámù.
Àwọn wo ló rán yín níṣẹ́ yẹn?
Kò sí kankan.
Àwọn wo ni ẹ máa ń jábọ̀ fún tẹ́ bá jáwọn èèyàn gbé?
I'm a leader of group. Ọ̀gá mi ni mí.
Àwọn ọmọọṣẹ́ yín dà? Kí lorúkọ wọn? Ara wọn rè. Ẹ má tẹ, ẹ má dà kíní ẹ má tẹ, ẹ má tàǹpà pẹ̀lú ẹ o. Kí lorúkọ?
Abiola Odùwọlé.
Ẹ́?
Abiola Odùwọlé.
Kí lẹ ṣe tẹ́ fi wà níbí?
A ṣe kidnapper ni.
Ọmọ ọdún mélòó ni yín?
41.
Ọmọ ìlú wo?
Ogun State.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Herbalist ni mí.
Babaláwo?
Bẹ́ẹ̀ni.
Irú babaláwo èwo?
Àfà.
Àfáà?
Bẹ́ẹ̀ni.
Nìyí?
Bẹ́ẹ̀ni.
Kí ló gbé yín débí?
A ṣe kidnapper ni.
Mi ò gbọ́.
A ṣe kidnapper ni.
Báwo lẹ ṣe ń ṣe é?
Ah, a máa gbé mọ́tò, a máa raid jáde ni.
Ẹ máa gbé mọ́tò, ẹ máa raid?
Bẹ́ẹ̀ni.
Èwo lèyí tẹ́ ẹ ṣe kányìn, báwo lẹ ṣe ṣe?
Ẹ a tẹ̀lé woman yẹn ni.
Ẹni ọdún mélòó ni?
A tẹ̀lé woman yẹn, a rí wọn pé wọ́n ń lọ, a wá tẹ̀lé wọn dé ẹnu gate ọ̀dọ̀ wọn. Ìgbà tí
Ẹ tẹ̀lé láti bo?
A kò rí wọn tí wọ́n ń drive lọ, la wá ń tẹ̀lé wọn lọ. Ìgbà tó fẹ́ wọlé la wá pick wọn sínú mọ́tò wa.
Irú mọ́tò wo lẹ̀yin ń lò àbí machine lẹ̀ ń lò?
Mọ́tò Big Daddy.
Irú mọ́tò wo lẹ̀ ń lò?
Big Daddy.
Big Daddy?
Bẹ́ẹ̀ni.
Lẹ máa ń lò láti fi ṣe?
Bẹ́ẹ̀ni.
Ó ti máa tó operation mélòó tẹ́ ẹ ti ṣe?
Ah, five.
Ọmọ àdúgbò wo ni?
Operation mélòó?
Five.
Ta lẹni tẹ́ kọ́kọ́ jí gbé?
Ah, obìnrin kan. Obìnrin kan la kọ́ jí.
Obìnrin?
Bẹ́ẹ̀ni.
Nílùú wo?
Ṣàgámù.
Èló lẹ gbà lọ́wọ́ ẹ̀?
5 million.
Ta lẹ gbé, ta lẹ jí gbé ṣìkejì?
Obìnrin kan jẹ́ bòdì. Obìnrin kan jẹ́ bòdì.
Obìnrin kan náà níjẹ̀bú Òde?
Bẹ́ẹ̀ni.
Èló lẹ gbà lọ́wọ́ ẹ̀?
5 million.
Èyí ta lẹ jí gbé ṣìkẹta?
Wọ́n ló kéré tán márùn-ún.
Ṣáwọn obìnrin lẹ máa ń jí gbé ni?
Obìnrin ni.
Obìnrin ni target yẹn? Kí ló dé tó fi jáwọn obìnrin ni ẹ máa ń target?
Ta ló mú yín wọ?
Ah, àwọn obìnrin ni.
Prison ni mo lọ.
Àwọn obìnrin.
Èló ní iṣẹ́ àti yín?
Owó tí mo rí ṣá bí 3.5 ṣá.
Ni wọ́n fẹ́ yín?
Ẹ ní gbogbo iṣẹ́ ìwé everything.
Nínú gbogbo operation márùn-ún?
Iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe ná?
Mo fi jẹun ni.
Mi ò gbọ́.
Mo fi jẹun ni.
3.5 million wọ́n fi jẹun?
Bẹ́ẹ̀ ni.
Ọdún wo lẹ bẹ̀rẹ̀ operation yìí?
Ọdún yìí ni.
Ọdún yìí náà ni ẹ bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Oṣù wo nínú ọdún yìí lẹ bẹ̀rẹ̀?
Bí a ní oṣù kẹrin.
Oṣù kẹrin ọdún yìí?
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe join?
Union afẹ́fàṣe election.
Through ẹnìkan mo fi mọ ẹni yẹn.
Ẹ fẹ́ bá tẹ̀lé àwọn olóṣèlú àbí?
Through ẹnìkan mo fi mọ.
Àwọn tó máa ń kó bá wọn fún àwọn.
Bá wa jọ sọ̀rọ̀, ó wá ní kí n má worry pé tó bá ti ready kó wọn á pè mí.
Mi ò gbọ́ o.
Mo ní through ẹnìkan mo fi mọ ẹni yìí pé tó bá ti ready kó wọn máa pè mí.
Iṣẹ́ wo náà lẹ máa jọ ṣe tẹ́ fi mọ́ra nígbà tẹ́ mọ́ra?
Ẹnìkan ló sọ fún mi pé kí lọ bá a pé wọ́n máa ń ṣe kidnapper, pé kí ló ń tẹ̀ lọ bá.
Sọ ẹni yẹn mọ̀ pé kidnapper ni?
Ẹ.
Àwọn ọdún mélòó ni wọ́n á fún yín gbà?
Náà fún mi lẹ́wọ̀n, mo jáde.
Ó ti tó èèyàn mélòó tẹ́ ti pa báyìí?
Àpàyàn.
Irú àwọn ìbọn wo lẹ ń lò?
Òun ló wà nílẹ̀ yìí.
Ìbọn kan ṣoṣo lẹ ń lò?
Bẹ́ẹ̀ ni.
Èwo ni ẹni tó wà láàrin?
Ẹni tó ní lélẹ̀.
Nígbà tí mo ní case yẹn, gbogbo kan tí mo ní pátápátá náà àwọn ọlọ́pàá yẹn
Kí lorúkọ lẹ́ẹ̀kan sí?
Abíọ́lá Òjòwọlé.
Ọmọ ìlú wo?
Ogun State.
Ọmọ ọdún mélòó?
41.
Ẹ ti níyàwó àti lọ́mọ?
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyàwó àtàwọn ọmọ tí ń kọ́?
Wọ́n wà.
Ó dẹ̀ ṣe ní èyí tí lọ́ọ̀yà dí máìkì òun fẹ́ gbà ní ọwọ́ mi.
Tí ẹ kidnap tí wọ́n wá fún yín ní owó, kí lẹ máa ṣe fún wọn?
Gbogbo wọn ló fún wa lówó, gbogbo wọn ló fún wa lówó, kò sẹ́ni kankan tó fún wa lówó.
Sí àwọn tí ò fún yín. Wọ́n máa ń lò tó ọjọ́ mélòó ní captive yín?
Èmi 4 days, 5 days.
Báwo lẹ ṣe máa ń contact wọn àti family wọn? Báwo lẹ ṣe máa ń contact àwọn family wọn? Sọfà tẹ́lẹ̀ mọ́.
Ẹni ló máa ń ṣe gbogbo.
Don't worry.
You can't take them from here, please. PPRO.
Kí lorúkọ?
Henry Gaga lórúkọ mi.
Kí lorúkọ?
Henry Gaga lórúkọ mi.
Ọmọ ìlú wo?
Ọmọ Delta State.
Kí ni age?
29.
Báwo lẹ ṣe débi?
Iṣẹ́ kidnapper ló gbé mi débi.
Iṣẹ́ kidnapper.
Ẹ.
Àwọn mélòó lẹ ti kidnap?
Àwọn èèyàn mẹ́fà, àwọn èèyàn márùn-ún ni.
Kí ló ṣe yín ní apá ilé? Kí ló fà á tí apá yẹn fi rí báyìí?
Ṣé gbogbo wọn náà ni wọ́n dẹ̀ ń fún yín lówó?
Ẹ kò ń ṣe gbogbo wọn náà ló ń sanwó. Èyí tí bá ti sọ wọn bá, nítorí mi ò kí ń mọ iye tó gbà. Tó bá ṣáà ti ní ká fi wọ́n lẹ̀, a máa fi wọ́n lẹ̀.
Kí ni iṣẹ́ tí yín ń bẹ̀ nínú iṣẹ́ kidnapping?
Èyí kò máa lọ ń dúró, èyí kò máa dúró ti ẹni yẹn.
Níbo lẹ máa ń dúró sí?
Inú igbó.
Igbó bo?
Ẹ.
Igbó bo?
Igbó Ọ̀sọ̀sà.
Kí lorúkọ?
Jacob.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ oko ni mò ń ṣe sà.
Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Delta ni.
Delta.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ wá ṣe ń bí báyìí?
Wọ́n mú wa wá sí ìbàyà ṣe kidnapping ni.
Kidnapping.
Bẹ́ẹ̀ni.
Ta lẹ jí gbé tẹ fi wá bí? Ìjọ́ wo lẹ jí gbé?
Ìyá kan la ti lọ jí gbé wá fún wa. A máa ń wà pẹ̀lú ẹni yẹn ní wọ́n máa ń gbé wá fún wa ni.
Ẹ máa ń wà pẹ̀lú ẹni yẹn?
Bẹ́ẹ̀ni, tó bá ti gbé.
Ẹ jọ ń
Irọ́, wọ́n máa ń gbé wá fún wa nínú oko ni. Tó bá ti gbé wá, máa jálẹ̀ fún wa. A máa wà pẹ̀lú ẹni yẹn, a máa ń monitor ẹ̀.
Ẹ̀yin lẹ máa ń dúró ti àwọn tó bá jí gbé?
Bẹ́ẹ̀ni.
Yóò ti tó èèyàn mélòó tí ẹ ti jí gbé?
Bí èèyàn márùn-ún ló ti gbé wá bẹ́ẹ̀.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Inú ọdún yìí náà ni.
Ta ló kó yín jọ síbẹ̀? Àbí báwo lẹ ṣe join?
Àwọn ẹni tó invite wa náà lè tọ́ ní ká kàn máa wà, pé kò sí ọ̀kan pé ká máa wà pẹ̀lú àwọn ẹni ẹ̀ ṣá nínú oko láàárín bí ọ̀sẹ̀ kan ṣá. Tó bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, wọ́n á ní ká mú ẹni ẹ jáde padà.
Tó bá ti gbowó?
Bẹ́ẹ̀ ni.
Èló náà ẹ̀yin máa ń rí gbà?
Ìgbà míì wọ́n máa lè fún mi 500.
Thousand.
Bẹ́ẹ̀ ni. Ìgbà míì wọ́n fún mi ní 650. Èmi náà wọ́n fún mi ní 800.
Èyí tẹ́ ẹ gbà last ńkọ́, èló lẹ gbà?
700 ni.
Ẹ gbé bí èrò àbí báwo?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ fowó yẹn ṣe?
Ẹ gbé.
Mo fi náà, mo fi ra materials, mo fi ra fóònù ṣá, mo ra fóònù, mo ra kípẹ́, mo gbalé ṣá. Gbogbo ẹ̀ náà ṣá lọ́ ti gbà padà ṣá, lọ́ ti gba àwọn náà nǹkan tí mo fi rà náà lọ́ ti gbà padà.
Iṣẹ́ wo lẹ ń ṣe tẹ́lẹ̀?
Àyàfi iṣẹ́ oko ni. Nínú eléyìí tí mo fi dá oko náà nìkan náà ni mo mọ̀ pé eléyìí nìkan òun nìkan náà ló kù.
Ta ló ní inú igbó tẹ máa ń gbé àwọn èèyàn tẹ bá jí gbé, tẹ máa ń gbé wọn lọ?
Omi ìmọ̀ tó ní inú igbó yẹn, inú igbó yẹn kọ́ wà ní.
Ṣé wọ́n gbin nǹkan síbẹ̀ ni?
Wọn ò gbin anything síbẹ̀.
Ìlú wo ni igbó náà wà?
Àwọn wà ní along Ọ̀sọ̀sà, ọ̀nà Òdògbolú.
Along Ọ̀sọ̀sà.
Bẹ́ẹ̀ ni, inú Ọ̀sọ̀sà sí Òdògbolú expressway yẹn.
Èèyàn mélòó lẹ ti pa báyìí?
Àti pa àpàyàn ọkọ̀, kò sí ọ̀tá panu wọn.
Irú ìbọn wo lẹ̀yin mọ̀ yín?
Àá ìmọ̀bọ̀n kan lò.
Ìwà ìbàjẹ́ táwọn wo náà ni.
Irú ìwà ìbàjẹ́ wo?
Pé ká máa fipá gba nǹkan tí ò ṣe tiwa lọ́wọ́ àwọn ọmọ ọlọ́mọ, ká tún wá gbà tán, ká má tún fi wọ́n lẹ̀, ká tún dá ẹ̀mí wọn légbodò.
Ẹ dẹ́mi wọn légbodò.
Bọ́ èyí tí ọ̀nà ṣẹlẹ̀ ní Ajégúnlẹ̀, ìyẹn kì í ṣe pé mo dédé, kì í ṣe pé mo lọ pààyàn yẹn ni mò ń sọ fún wọn pé a fi ipá bá lò ní. Kì í jẹ́ ṣe pé bóyá ẹni tí mo kọ̀ willingly láti lọ bá ń pín fẹ́ fipá bá lò, ọ̀tọ̀ lẹni tó ń date. Ẹni tó ń date Michael Eze, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹni tó ń date rèé?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ ẹ̀ ni ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀ lọ́hùn yẹn, Daniel.
It's not up to 2 months yet.
How did you know her? When did you meet?
Ẹ má sọ̀rọ̀ yìí.
So nígbà tí mo wà ní Ajégúnlẹ̀ yẹn, mo máa ń bẹ́ nìkan dáná oúnjẹ. Mo mọ oúnjẹ náà sí, mo máa ń bẹ́ nìkan dáná oúnjẹ ní ṣọ́ọ̀bù.
Ẹ máa ń báyàn dáná oúnjẹ, ẹ mọ oúnjẹ dáadáa.
Àwọn ọmọ èmi máa ń dá gbogbo oúnjẹ tí mo bá ń jẹ ní gbogbo sàtà àwọn ọmọ èmi mo nìkan ni máa ń ṣe gbogbo ẹ̀.
So kí lẹ ṣàṣe fẹ́ ni tí ó gbé yín
So ọmọ yẹn ọjọ́ mate mi, ọjọ́ yẹn due to pé mo ti wá mọ̀yàn ṣọ́ọ̀bù, mo máa tún bá wọn ṣe irun. Máa Bẹ́ẹ̀ ni.
Ẹ tún mọ irun ṣe?
So ọlá pé mo lọ síbẹ̀, mo wá wọ́n ti wá like mi bẹ́ẹ̀.
Ẹ ní talent púpọ̀ lẹ máa ń ṣe irú nǹkan báyìí.
Àbí sùúrù, kì í ṣe pé èmi náà lè dédé kọ̀ máa. Ìgbà tí mo fi kúrò ní prison, ìgbà tí mo ṣẹ̀ wọnú cell bí, àyè tí mo filẹ̀ fẹ́ṣù ń gbà yẹn pẹ̀lú gbogbo ẹ̀bùn tó wà lára mi, òun ló jẹ́ kéṣù kó lò mí. Torí ìgbà tí mo ṣẹ̀ wọnú bí tí mo rí Bible kan lójú window, bí daddy mi ṣe máa ń sọ ńgbà yẹn kí n wá ṣọ́ọ̀ṣì mi, kí n lọ máa mú gbó kiri.
Téèyàn bá ṣèmọ̀ tán, á lè mọ̀ ṣòun.
Tí máa mú gbó kiri. Bẹ́ẹ̀ ni, nígbà mo wá wọnú cell tí mo wá rí Bible kan pa, mi ò rí Bible mo jẹ́ n gbé Bible yìí. Àwọn sáàmù tí mo kàn sọ fún ọmọ kan, ọmọ wòlíì kan náà wá arrest ẹ̀, ìyẹn ni mo máa ní kó sọ àwọn sáàmù kan fún mi. Mo máa ń ka àwọn sáàmù yẹn, mo wá ń gain àwọn nǹkan kan padà, tí mo wá ń rí àwọn nǹkan kan tó jẹ́ pé ẹlòmíì gan tí ò lè rí tó wà níta.
Èyí tẹ́ lọ ṣe l'Ájégúnlẹ̀ tẹ́ ń sọ yẹn.
Ohun tí mo wá rí yẹn ló jẹ́ kí n mọ̀ pé ńgbà tí mo escape kúrò lọ́gbà ńgbà yẹn, ó ń sà sí pé kí n lọ ṣiṣẹ́, kọ́ mú mi. Nítorí ńgbà tó kọ́kọ́ mú mi, wọ́n mọ̀ pé gbogbo nǹkan yẹn ládùúgbò mi ò ṣe gbogbo ìwà tí mo wù.
So assassin.
Wọ́n lè ní mo wù.
Kí wàá lẹ ṣe l'Ájégúnlẹ̀ yẹn?
Ọmọ ọmọ fẹ́ kọ́ mú pé lọ ṣe mistake, lọ ṣe mistake, kọ́ mú, kọ́ rí mú, kọ́ rí mú, kọ́ rí mú. Òun ni nǹkan tí mo rí tó fà á.
Títa Ajégúnlẹ̀ yẹn ni kẹ́ ṣàlàyé.
Tajégúnlẹ̀ yẹn nígbà tọmọ yẹn tó ṣàwà.
And what came to your mind was to just kill her so that she won't be able to
Ọmọ yẹn, èmi lọ sí títì, mo lọ sí church ìjọ Sunday, ọjọ́ Sunday ló bọ́ sí. So eléyìí dẹ̀ ti wà pẹ̀lẹ́tẹ̀lẹ̀ yẹn, Michael, ó ti ń dé tẹ̀tẹ̀lẹ̀. Torí àwọn ọmọ Èkó yẹn náà, àwọn ọmọ kéékèèké ibẹ̀ yẹn, àwọn ọmọ kéékèèké ibẹ̀ lásán, àwọn tó ń tẹ̀lé. Èmi ò mọ age ẹ̀, but according to bí mo ṣe gbọ́ age tó pé is 14 years.
Have you ever been involved in any
She's 14 years. Èmi ò mọ age ẹ̀. Àwọn ọmọ yẹn tẹ́ bá rí ẹ lè sọ pé ní ẹ lè rí picture ẹ kẹ́ máa wọ pé face ẹ̀, but tẹ́ bá rí ọmọ yẹn, àwọn ọmọ Èkó yẹn mọ̀, àwọn tó ń tẹ̀lé kí so ìwà tó ti ń tẹ̀lé. Èmi ò pa o. Ẹni tó dé tẹ̀tẹ̀lẹ̀ nígbà tí mo wá wá sí, tèmi dé láti church, tí mo wá wá tà, mo wá pàdé ilé tó wá sí títì. Bí èmi ṣe dúró ṣọ́ọ̀bù wọn, tèmi bá àwọn ọmọ ẹ̀, ọ̀gá wọn yẹn sọ̀rọ̀, àwọn ọmọ ṣọ́ọ̀bù wọn sọ̀rọ̀, táwọn bọ̀dá mú, bọ̀dá mú yín. Ibẹ̀ lọmọ yẹn ti tẹ̀lé ilé. Èmi rí nígbà tó lọ, mo mọ̀ pé lè ló tẹ̀lé. But due to pé kò tẹ̀lé èmi, nígbà tó ń padà bí pa Aisha dà, ìgbà tèmi lọ tó ti délé, Aisha dà, mo náà ṣé mi ló tẹ̀lé ni, tí mo dẹ̀ mọ̀ pé èmi kọ́ ló tẹ̀lé mi, ṣe fi ń give excuse. But ìgbà tèmi máa délé, èmi bá ọmọ yẹn, mo bá ọmọ yẹn nínú ilé, mo rí lè, mo rí Daniel tó jókòó síta, òun wà nílé, òun jẹ́ kó yé mi pé à, ọmọ yẹn mọ̀, ọmọ lè ti máa gbà nǹkan lẹ́ẹ̀ kí n má máa rí. Ọmọ yẹn ò fẹ́ gbà.
Ó ṣì wà láyé.
Láti ọmọ yẹn ò fẹ́ gbà fún òun láti bá a ní àjọṣepọ̀. But pé ó máa force ẹ ní pé máa bóun ìmú.
You don't have any parents?
Ìgbà tó dẹ̀ ti di pé ó ní force pé máa bẹ́ẹ̀ dímọ̀ pa ọ̀gbẹ́ni. Ó lélẹ̀ àjọ máa ṣe ni tá bá dẹ̀ ti jọ ṣe, èmi máa sáré ọmọ pé ibà ìkọ́ni ìwọ náà ó máa mọ bóyá máa fine ìwé rẹ̀ ní ìmọ̀ pọ́nmọ́ gan ní kíkú máa wà bẹ́ẹ̀ torí àwọn ọ̀tẹ́ ń gbọ́ sẹ́yìn gbọ́n pé ṣé ọmọ yẹn ní fóònù ní ká sọ ni lèmi ṣe fẹ́ mi ìdẹ́ sòkù sínú ibi kankan tó sọ pé wọn ò rí òkú ẹ̀.
You don't know
So mo ṣáà sọ bẹ́ẹ̀ fún wọn pàdé máa ṣe ni èmi ni mo kọ́kọ́ bọ́ ọmọ yẹn náà yọ̀ṣepọ̀ lótìtọ́. Nígbà tèmi bọ́ta, eléyìí náà lè sọ, Daniel náà lè sọ. Nígbà tí mo bọ́ta, èmi lọ, mo ní mo lọ sí bus stop. Nígbà tèmi máa dé bus stop, eléyìí ó wọlé.
What are you learning?
So ìgbà tèmi máa dé bus stop, lèmi ṣẹ̀ wá rí pé àwọn méjì wá bá mi pọ́ ọmọ yẹn ti dákẹ́. Ẹ wá ń sọ fún mi pé ẹ ti rí àpò kan.
Ẹ̀yin ṣe Daniel náà ṣe, méjì náà ṣe.
Daniel ṣe o, Daniel ṣe o, Daniel ṣe kankan bẹ́ẹ̀ o, Daniel ṣe kankan bẹ́ẹ̀, Michael Eze olè. So wọ́n wá bẹ́ mi pé àwọn ọmọ yẹn ti dákẹ́, bóyá Daniel wá fẹ́ pariwo due to pé ó ti mọ̀ pé ọ̀rẹ́ ó ti wà involve. Eléyìí wá sọ pé kó má pariwo. So ariwo tó ní kó má pariwo yẹn, òun ló wá mélèé tí ìyẹn ò fi pariwo. Nígbà tó wá di time tó wá bẹ́ mi ní títì, tó sọ fún mi pé àwọn ará ṣọ́ọ̀bù ẹ ti wà ládùúgbò, èmi ò lè lọ sí àdúgbò torí èmi lọ́mọ pé gbogbo wọn like wọn máa bá mi torí irun tí mo mọ̀ ṣe. So ló wá sọ pé òun máa bá mi. Bí bá tó ní òun máa bá mi, wọ́n á sọ fún pé báwo la fẹ́ ṣe, oní ká má pọ̀ pé ẹ fẹ́ fi wípé ẹ fẹ́ fi àpò, wípé ẹ fẹ́ fi gbé, pé ẹ fẹ́ lọ fi sọnù, máa sọ pé èmi ò tẹ̀lé wọn.
Yes, sir. Báwo lọ ṣe wá mọ̀ yín? Báwo lọ ṣe wá mọ̀?
Èmi ò tẹ̀lé wọn lọ. Èmi lèmi wá ń gbà táwọn ará Èkó tó ń gbé mi lórí social media lọ́wọ́ á sọ pé wọ́n wá wá sí eréwé wọn bí báyọ̀ wá report pa àwọn wá mi ní time kankan. Mo dẹ̀ explain fún wọn pé báyìí báyìí ló ṣẹlẹ̀ pa bá a ní kọ́ lọ bá lágbájá, á sọ bí òkú ẹ̀ ṣe miss.
Lọ́ ṣe lọ mú àwọn eléyìí. Nǹkan tó yẹ káwọn eléyìí débi nìyẹn.
Òkú ẹ̀.
Báwo lọ ṣe sin ọmọ náà?
Ìgbà tí mo èmi ò mọ bọ́ yẹn sí òun ló òun lẹ máa parí ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti mú yín, ìgbà tó mú yín.
Ọ̀dọ̀ ẹ pọ̀ ẹ̀ òun lẹ máa parí ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀.
Ẹ dúró, ìgbà tó mú yín, ìgbà tó mú yín. Àwọn tí ọmọ wọn kú yẹn, wọ́n wá rí fídíò yẹn bó ṣe ń lọ, lọ́ ṣe wá wá.
Lọ́wọ́ wá report bí bá make statement by report bí báyìí pé ẹni yìí pa wọn wá. Èmi wá jẹ́ pé èmi ò pa ọmọ yín pé láì ṣe pé ó ní fún àbí àti pé ẹ mọ̀ pé má kàn assist wọn bá wọn ṣe wọn ní ṣé ọlọ́kọ̀ láìkí pé mo sọ fún pé ẹ lọ bá alágbájá kẹ lọ mú un.
Lẹ ṣe wá ní kọ́ lọ mú àwọn eléyìí.
Ẹ̀dẹ̀ lẹ ti sáàṣì inú ilé yẹn. Mo ní mi ò lè sòkú ẹnì kankan nù pé báwo mo máa gbókùú tí máa sòkú nù pé ẹ lọ síbẹ̀ kẹ lọ wò ó pé tẹ́ ẹ bá débẹ̀ ẹ lọ mú ẹni tí mo sọ ọ́ dẹ̀ mú eléyìí. Wọ́n Wọ́n wá ń sọ pé láyé kò lè ṣe kíní kan, kò lè fọwọ́ kò pẹ́, kò lè pé èmi mo tọ́jú ọmọ ní à. Àwọn ọ̀gá náà sọ pé Philip ò lè parọ́ fún yín. Tó yẹ sọ fún yín yẹn, ẹ lọ síbi tó ní kẹ́ ẹ lọ, kẹ́ ẹ lọ mẹ́ni tó ní kẹ́ ẹ mú. Tẹ́ ẹ bá ti mú un, ohun tó sọ fún yín kò lè parọ́ fún yín, torí gbogbo nǹkan tó bá sọ, ó ń sọ normal bí mi sì parọ́ mọ́ gbogbo àwọn gan tó àwọn èèyàn tó mú tọ́jọ́ pọ̀ ṣe ẹyẹ àná ẹyẹ. Ẹni tí kò síbẹ̀ mi lè parọ́ mọ́. Ìwọ ló dá sí nǹkan, wọ́n ti mú ẹ sọ pé jẹ́ má tún jẹ́ kí ẹni tí torí àjọṣe game kò ìyẹn ò sínú ọ̀rọ̀. Ohun tí mo ṣe, mo mọ̀ pé mi ni mo ló jẹ́ kí n sọ pé ẹ lọ síbẹ̀, ọ́ dẹ̀ lọ síbẹ̀. Ìgbà tí máa dẹ̀ gbọ́ ọmú wọn dé. Nígbà tó kọ́kọ́ dé, àwọn méjì yẹn fẹ́ máa pa wọ́n fún kinní kan. Nígbà tó jáyà, ẹ mọ̀ pé normal ṣọ́ọ̀ṣì á jẹ́wọ́ náà. Gbogbo bí mo yẹ explain náà ló ṣe explain. Wọ́n ṣe wàá sọ òtítọ́ fún wọn. Wọ́n dẹ̀ sọ pé báwo ló ṣe ṣe ọ̀nà àwọn lọ sọ òkú ẹ̀ sínú àwọn ramp ẹ̀ pẹ̀lú Daniel. Torí Daniel lóòótọ́ ó mọ̀ pé ọmọ yẹn, ó mọ̀ pé ọmọ yẹn ti kú bọ̀, kò nípìn nínú pé ọba náà jọṣepọ̀, kò dẹ̀ nípìn nínú pé ọ̀pá. Èmi náà sì nípìn nínú pé ọ̀pá ọmọ.
Ṣèbẹ́ sẹ́ pé nígbà tí òun lẹ kọ́kọ́ bá ọmọ yẹn
Èmi dẹ̀ jáde, òun ló wá wà níbẹ̀ tó fẹ́ ṣe. Ṣe ti get nǹkan tí mo sọ? Bóyá òun wà abẹ́ mi kọ́, ó nígbà tí tó yẹ mo ní kẹ́ ẹ bí parí ọ̀rọ̀ sọ́dọ̀ rẹ̀.
Abẹ́ yín lọmọ yẹn kú sí. Ó ló ṣiṣẹ́ owó ẹ ti jó tán ni.
Nǹkan tó sọ lélẹ̀, nǹkan tó tiẹ̀ tó sọ lélẹ̀, ó ní nígbà tí ọmọ yẹn kú pé kó bá má sọ síta lòun ṣe pa, pé gbà tó ń pa òun dẹ̀ lọ, òun dẹ̀ gbé òkú ẹ̀ lọ sí odò, àwọn lọ sọ òkú ẹ̀ nù.
Wọ́n ní pé wọ́n ló pa ọmọ náà. Kí lorúkọ ọmọ tó pa?
Aisha Bello.
Aisha Bello. Báwo ló ṣe pa, báwo ló ṣe sin?
Mo fún aṣọ ọmọ lọ́rùn, so ìgbà tí ọmọ yẹn kú, àwa wrap ẹ̀ mọ́ rug tó wà nínú yàrá. Àwa mo wá gbé lọ sí odò tí ó wà ní tòsí ilé ibi tá à ń gbé. Wọ́n wá lọ sọ síbẹ̀.
Ó wá lọ sọ sódò lẹ́yìn tó o bá lájọṣepọ̀ tán, ó wá fún aṣọ ọmọ lọ́rùn, ó wá pa á.
Kí ló fà gan tó fi pa? Kí ló fẹ́ achieve?
Mi ò achieve nǹkan kan, má bàa sọ síta ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe.
Àwọn méjèèjì, Daniel àti Michael. Àjẹgúnlẹ̀ ni mo wá lọ ní side
Kó má bàa sọ síta pé o fi tipá bá lájọṣepọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ẹnìkejì ẹ ṣe sọ pé ẹ̀ ń ní ẹ̀ ń dọ̀rẹ́ tẹ́lẹ̀, pé ẹ̀ ń fẹ́ra.
Ẹ à fẹ́ra, ṣùgbọ́n mo ti mọ̀ ní àdúgbò tẹ́lẹ̀, a jọ máa ń sọ̀rọ̀.
Ó wá tàn wá. Ọmọ ọdún mélòó lọmọ tá à ń sọ yìí?
14 years.
14 years old.
Wá arrest mi pé máa bọ̀ ní IT. Àti mo wá sí IT, wọ́n béèrè gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ mi, lè ṣàlàyé fún wọn bí bàbá bàbá ló ṣẹlẹ̀, àmọ́ mi ò mọ̀ kankan nípa ẹ̀.
Ẹjọ́ tí wọ́n wọlé tí wọ́n bá òkú èèyàn lẹ́lẹ̀ tó dẹ̀ rí wípé ó dàbí pé àwọn ni wọ́n ṣekú pa, kí ló mú ẹ tí wọ́n ò lọ fi tó àwọn èèyàn létí pé nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀ o?
Níjọ́ ẹ̀ tí kinní yẹn ṣẹlẹ̀, òjijì ló wá pè mí. Mi ò mọ̀ pé obìnrin kan wà nínú ọ̀dọ̀ wa, a jọ ń gbé papọ̀ ni, mi ò mọ̀ anything.
Èyí mélòó lẹ jọ ń gbé papọ̀?
Èmi àtẹlé.
Kí lorúkọ eléyìí yẹn?
Ẹ Michael.
Michael àti tani?
Èmi àti ẹnìkan a jọ ń gbé kó tó di pé bọ̀bọ̀ ọmọ yẹn wá gbé pẹ̀lú wa.
Ìyẹn Philip dé àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. So bóun ṣe ṣàlàyé fún mi, ó ní Philip ló ń wọn àti Philip nìkan ló dárúkọ, kò dárúkọ kínní. So ìjọ tó wá mú wa síbà, ọmọ wa síbà lánàá, èní wọn wá ń tọ́ṣọ ẹ̀, ó ṣe wàá jẹ́wọ́ pé òun lòun rape ẹ̀, òun àti pé òun ló gan lòun tún pa wọ́n á. So àwọn ọ̀rọ̀ yẹn ṣáà ń jáde ní pelepele, but àwọn tí mo mọ̀ kò sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn fún mi tán wípé òun lòun ṣe nǹkan yẹn, but ìgbà tó ń bí tó ń nà ló ṣẹ̀ṣẹ̀ ń jẹ́wọ́ pé òun lòun ṣe báyìí, òun lòun ṣe gbá, òun lòun ṣàwo, ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ìdí ọ̀rọ̀.
Báwo ni wọ́n ṣe mọ Oyin, ẹni tó pèrè Philip tó ń pèrè lóyin fún yín, báwo ló ṣe mọ̀?
Ẹni tí à ń bá ṣiṣẹ́ ní Ajégúnlẹ̀, tenant ẹ̀ ni ó gbà mọ́ Oyin.
Iṣẹ́ wo ló ń ṣe?
A máa ń ṣiṣẹ́ lódò Ajégúnlẹ̀.
Odò.
A máa ń ṣiṣẹ́ tipper.
Ẹ̀ ń kó yọrìn.
Bẹ́ẹ̀ ni. So ibẹ̀ ni a ti mọ ọ̀dọ̀ tenant ẹni tá à ń bá ṣiṣẹ́ yẹn, àwọn ló gba Philip yẹn sílé.
Ìyẹn mú tó pẹ̀rẹ̀ ní mu yín gbà náà.
Bẹ́ẹ̀ ni.
Fún yín.
Bẹ́ẹ̀ ni. So ìjọ tí wọ́n àtẹ̀jọ́ ní issue ni ó wá sọ́dọ̀ wa, ó ní òun fẹ́ máa gbé pẹ̀lú wa, but ẹni tó wá bá lélẹ̀, Michael yìí, òun ló wá bá. Bẹ́ẹ̀ ni. So Michael ló wá sọ fún mi pé bọ̀bọ́ yìí ní òun fẹ́ máa stay pẹ̀lú wa kọ̀kọ̀ bẹ́ẹ̀. Wọ́n á ní kí ló rí sí, ó lóun ti gbọ́, àdẹ̀bẹ̀rẹ̀ sí jọ ń gbé papọ̀. So ẹni tó máa bá ṣiṣẹ́, ẹni tí Philip yẹn máa bá ṣiṣẹ́ oúnjẹ, wọ́n máa tó jẹ fún wa níbi tá a ti ń kó yanrìn nísàlẹ̀. So nǹkan tó yẹ kí tó a tún gbà nìyẹn. So ìjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀, àárín yẹn ò yé mi, cause wọ́n mọ̀ pé ó lè mọ̀ pé tóun bá jẹ́wọ́ fún mi, mo máa sọ síta.
Níbo ló wà nígbà tó fi ń ṣẹlẹ̀?
Mi ò ilé kejì ọ̀dọ̀ wa mo wà, mi ò sí nílé gangan, ilé ẹ̀gbẹ́ ilé ọ̀dọ̀ wa náà mo wà.
Yàtọ̀ sílẹ̀ tó ṣẹlẹ̀, èwo ló ti rántí tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí yàtọ̀ sílẹ̀?
First time mi ti máa rí pé kò bá ìṣẹ̀lẹ̀ gbogbo lélẹ̀.
Kò ṣẹlẹ̀ rí lójú mi àbí ọ̀rẹ́.
Kí lórúkọ ẹ?
Daniel.
Ó tó bí ọmọ ọdún mélòó?
Daniel What?
16 years.
16 years.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún mélòó rẹ̀?
16.
Ah. Kíláàsì olúwa?
No, ìgbà tí mo wà ní ìgbà tí daddy mi kú yẹn ni mo stop school.
Kíláàsì wo ló ti stop àtọdún wo ni daddy ẹ kú?
Ọdún wo ni daddy
Daddy mi ti kú láti 2009. Mummy mi kú ní 2021.
Kíláàsì wo ló wá wà ní 2009 tí bàbá ẹ kú?
Time tí daddy mi kú yẹn, mo ti wà bí primary two títí títí ìgbà tí Mo wà bí 8 ṣá.
Ó tó bí ọmọ ọdún mélòó gbà yẹn? Ó wá wo 2009 sásìkò yìí, that is 15 years ago. Káwá ṣírò ẹ̀ mọ́ 8 years nígbà yóò jẹ́ 23, ó wá ní 16 yẹn.
Mi ò ṣe 23 years ma.
Ìwọ ló ṣàlàyé sí oní 2009 ní daddy ẹ kú, ó dẹ̀ wà ní primary.
Bẹ́ẹ̀ ni, mi ò gbọ́jú mọ́ wọn, mi ò gbọ́jú mọ́ wọn. No, ìgbà tí mummy mi kú ni.
Àbí ká gbà kó o mọ èjì ẹ?
Mo mọ age mi. June 2008 ni mi, June 30.
Ok, báwo ni case gan ṣe kàn ẹ́?
Ìtòfi kan mí ni pé mi ò gbà tí kíní ìṣẹ̀lẹ̀ tí ẹgbẹ́ bá wọn fi pariwo síta, mi ò pariwo. Nǹkan tó fi kàn mí gọ́gọ́gọ́ nìyẹn.
O mọ̀ pápá èèyàn, o mọ̀ wò sọ síta.
No, mi ò mọ̀ pé òun gọ́gọ́ ló ṣe. Ó parọ́ mẹ́gbọ́n yẹn.
Nǹkan tó ń ṣàlàyé tún ṣàlàyé nǹkan tó
Bóyá ṣàlàyé fún mi níjọ́ tí ó wá sáré bá mi ní ẹ̀gbẹ́ lọ́dọ̀ wa, bóyá ṣàlàyé fún mi ní pé wàhálà ti ṣẹlẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀? Ìgbà tí èmi wọ́n kọ́ sáré wọlé, ó ní wàhálà ti ṣẹlẹ̀. Mi wọlé báyìí, bẹ́ẹ̀ gan mi mọ̀ rí. Mo rí pé orí rẹ́gbẹ̀ẹ́ ti stage fẹ́ jẹ́. Mo bẹ̀rẹ̀ sí ní ké ní passage. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní kí n má pariwo, pé kí n jọ. Òun ló sọ bẹ́ẹ̀. Ó ní kí n má pariwo, pé òun máa explain gbogbo ẹ̀ fún mi látòkè délẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún mi ní pé bọ̀bọ́ yìí ni ó gbóbìnrin wálé, òun ló pa sínú ilé, òun ló sá lọ. Ìjẹ́ mo yín yẹn, òun ló ní eléyìí sọ fún bẹ́ẹ̀ ní pé òun ló ṣe kíní kan, òun ló sá lọ. Ok, kí ló fẹ́ ṣe? Ó ní pé òun máa wá bóun máa ṣe. Ó dẹ̀ gbé pẹ̀lú rug yẹn, ó gbé sórí, ó sọ sódò. So àtìgbà tí kíní ẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀, èmi ti fi wọ́n lẹ̀, mi ò gbé pẹ̀lú wọn mọ́ ní area yẹn. Mo ti lọ ń gbé ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi, mo lọ ń kọ́ṣẹ́ ńbẹ̀. So àti ibi iṣẹ́ yẹn mo wà tó ti arrest mi. But níjọ́ tí wọ́n mú guy yìí, mo yin yẹn, eléyìí ló dárúkọ, kò dárúkọ mi. Nítorí ó mọ̀ pé èmi ò mọ̀ pé àwọn méjì lọ́jọ́ ní mission. Ó kò dárúkọ mi ní.
Kí ló wá fẹ́ kí ìjọba ṣe fún ẹ báyìí?
Kí nǹkan tí mo kàn fẹ́ kọ́ ṣe fún mi ni pé mi ò mọ̀dí àti ọ̀rọ̀ ìṣe kíní tó nǹkan tó ṣẹlẹ̀ yìí, mi ò mọ̀dí ẹ̀. Àwọn tó mọ̀ nípa ẹ̀ gangan lélẹ̀.
Orúkọ mi ni Ẹsẹ̀ Michael.
Ọmọ olúbo ni ẹ́?
SCN.
Michael from Akwa Ibom State.
Níbo lò ń gbé?
Ní Ajégúnlẹ̀.
Ó tọ́mọ ọdún mélòó?
22 years old.
Ọ̀ràn wo ló dá?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé on the 3rd of March of this year, èmi àti bọ̀bọ́ ẹ̀ a jọ ń gbé.
Bọ̀bọ́ wo, kí ló?
Daniel, Joseph Daniel, a jọ ń gbé papọ̀. So ẹni tí à ń bá ṣiṣẹ́, orúkọ ewé ni orúkọ ẹni yẹn. Ó ní ó gba tenant kan sílé. So tenant yẹn ló gba Moyin, which is Ogunnaike Philip, òun ló gbà sọ́dọ̀. So gbà tí wọ́n jọ ní disagreement, ó lé bọ̀bọ́ yẹn, ó lé Moyin kúrò ní ilé ẹ̀. Ó dẹ̀ wá bá mi pé òun fẹ́ máa sùn ọ̀dọ̀ wa, pé òun á máa lọ síbi iṣẹ́. Mo dẹ̀ sọ fún yín pé kò sí wàhálà, pé kó máa bọ̀.
Ẹni tó fẹ́ máa sọ̀dọ̀ yín yẹn, ọkùnrin àbí obìnrin?
Ọkùnrin òun nìyí. So mo dẹ̀ sọ fún yín pé kò sí wàhálà, pé kó máa bọ̀. On the 3rd of March, that was on Sunday, èmi àti ẹ̀ a jọ jáde. So ìgbà tí a jọ jáde, a pàdé ó ní girl kan ládùúgbò, orúkọ girl yẹn Aisha Bello. So mo ṣáà bá ọmọ yẹn sọ, mo sọ fún mi pé mo like ẹ, pé ṣé ó máa tẹ̀lé wa wálé. Ó dẹ̀ accept, ó dẹ̀ tẹ̀lé wa wálé. So ìgbà tí ó wálé tán, Moyin, which is Ogunnaike Philip, òun ló kọ́kọ́ bá sùn. Ìgbà tó bá sùn tán, èmi mú wá bá sùn lẹ́ẹ̀kejì.
Ṣé ọmọbìnrin yẹn gbà fún yín àbí ẹ fipá bá a lò pọ̀?
A force ẹ̀, a fipá bá sùn ni.
Ẹ kí ló wá fa ikú ẹ̀? Ṣé ìdídì pa ni àbí ibi tẹ́ ti ń bá sùn ló ti ṣàìsí?
Ìgbà tí a bá sùn tán, mo wá mú aṣọ tó wà nílé, mo wá fi fún lọ́rùn.
Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀ yẹn?
Kó má bàa pariwo síta ni.
Ọmọ tí wọ́n ń pè ní Aisha yẹn, ṣọ́ọ̀bù kan wà níbi títì ọ̀nà inú street. Èmi máa ń bá woman kan dáná oúnjẹ torí mo mọ oúnjẹ sè. Mo máa ń bá woman kan ta oúnjẹ. So ọjọ́ yẹn, èmi kàn máa ń ṣeré lọ sí títì.
Máa ń ṣe lọ sí títì ní ṣọ́ọ̀bù kan torí mo mọ, mo lè ṣe irun, mo mọ irun ṣe. So mo máa ń lọ síbẹ̀ ọ́ láìpẹ́ bẹ́ẹ̀. Táwọn ọmọ ẹ bá ti rí mi, wọ́n máa ń kí mi ṣe gbogbo ẹ̀. Ló bí mo ṣe ń hùwà bàjẹ́ mi tẹ́lẹ̀, mi ò ní lọ́kàn gan síbẹ̀ pé bóyá gbogbo nǹkan bẹ́ẹ̀. Gbogbo ìgbà tí n bá ti fẹ́ serious báyìí, nǹkan mi kọ́ lè dédé yọjú láì lè tí mo tẹ́lẹ̀. But mo wà níbẹ̀ yẹn, ọmọ yẹn ti máa ń bá mi ṣe, so due to pọ́ ti mọ̀ mí, eléyìí ti rí ó ní pé òun like ẹ̀. Ìgbà tó ní òun like ẹ̀ yẹn, Michael Eze, ó ní òun like ọmọ yẹn. Èmi náà ni mo ṣàyè bó ṣe wọ́n ṣe jíjọ́ sọ̀rọ̀ torí bóun ṣe ń ṣàlàyé, òun ò mọ bó ṣe máa ṣe àlàyé tiẹ̀ dáadáa ni. So wọ́n ti jọ wà, ọmọ yẹn ó máa ń gbà nǹkan lọ́wọ́ torí àwọn ọmọ Èkó bẹ́ẹ̀ yẹn, ọmọ kékeré lọ́kọ́ lè ń pọ́ ọmọ kékeré, nǹkan tó ń dá lára àwọn tó ń tẹ̀lé kiri ló jẹ́ kí èmi náà wò pé wo mo kú ti rí tẹ́lẹ̀ pẹ̀lú àwọn tó ń tẹ̀lé kiri, ló jẹ́ kí èmi náà gbà kí ọmọ yẹn pé kọ́jọ máa sọ̀rọ̀. So ọmọ yẹn kàn máa sọ̀rọ̀, ó ti máa ń jọ sọ̀rọ̀ bọ̀, kò tẹ̀lé lọ sílé rí. So ọjọ́ yẹn, ọjọ́ Sunday ni mo lọ sí church, mo kàn dé torí ọwọ́ ìrọ̀lẹ́ ni máa padà lọ sí ṣọ́ọ̀bù tí mo ti máa bá wọn dáná oúnjẹ. Mo sọ fún mi dé láti church, èmi kàn bá wọn ní títì. Ìgbà tí mo bá ń tì mí pa Daniel ńkọ́, bóyá Daniel wà nílé ni ní tiẹ̀ mọ̀, but later on mo ṣáà later rí pé Daniel wà ní ilé. Ìgbà tó wà ní títì, ẹsẹ̀kẹsẹ̀ tọ́mọ yẹn rí mi, tèmi róhun tóun pa, mo ti mo ní àmúṣẹ̀dìrì gan láti church ni. Ṣọ́ọ̀bù àwọn ọmọ yẹn lèmi gbà straight, ọ̀nà ọbẹ̀ ni máa gbà lọ sí ilé. Bọ́mọ yẹn ṣe rí mi, ọmọ yẹn ti róhun bóun ṣe ń lọ lọ́nà ọ̀nà ilé tèmi yabẹ̀ tó bóun kì í yanu ṣọ́ọ̀bù wọn, èmi lọ́wọ́ máa ń bá ṣeré dáadáa ń bẹ àtàwọn ọ̀gá wọn. Ọmọ yẹn ti tẹ̀lé, ó ti gbọ̀nà bẹ̀, ó ti jọ lọ sílé. Ẹ mọ̀ bọ́yẹ jọ ń sọ̀rọ̀, bóyá òun ló wá padà tí ìsọmọ tó fi jọ, I don't know. Wọ́n ṣàjọ délé. Ìgbà tèmi náà dẹ̀ ti ń pa ọmọ yẹn, ó ti lọ tó ṣe díẹ̀, èmi dẹ̀ kó ṣọ́ọ̀bù àwọn ọmọ ẹ̀ mú e gba ilé lọ nìyẹn. Ìgbà tí mo délé, èmi kọ́ rí pé òun àti ọmọ yẹn wà ní, òun ti sọ fẹ́mi, ó ti wà ní ẹ̀kúlé, ọmọ yẹn kò fẹ́ ṣe normal nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So èmi wá ń jẹ́ kó yé pé à kíní yìí ó sọ pé ó fẹ́ ṣe normal, pé tó ti fẹ́ bọ́ sọnù forcing or no forcing, pé àjọ máa ṣe ni a máa gba káàbù, pé èmi ò ní gbé àdúgbò yìí mọ́ nìyẹn. Ọmọ pọ̀ ọmọ yẹn, ọmọ wa máa lọ sọ, kò sọ́gbọ́n nǹkan tó ṣẹlẹ̀ gbà tó ti ń di pé ọ̀rọ̀ ní forcing or no forcing. So ńgbà tó ṣáà agree, èmi ni mo kọ́kọ́ bá ọmọ yẹn lájọṣepọ̀. Èmi bọ́ta, eléyìí wà ní ìyẹn Daniel, òun wà níbi backyard ilé kan, wà níbi fence kékeré kan kọ̀ra là àárín ilé yẹn, òun wà bí ó jókòó, òun ò mọ nǹkan tí ó ń lọ bọ̀, ó mọ̀ pọ̀ mọ́ wà nínú ilé ìyẹn Daniel. So èmi bọ́ta, mo ní mo lọ sí bus stop, mo lọ sí bus stop. Ìgbà tó máa ṣe díẹ̀ tí èmi kàn máa rí, mo kàn rí pé Michael àti Daniel lọ́jọ́ wá. Àwọn ìgbà tèmi dẹ̀ ti wà ní bus stop yẹn, àwọn ọ̀gá ọmọ yẹn kò sí ṣọ́ọ̀bù. Àwọn tó bá jẹ́ bí ọ̀rẹ́ ọ̀gá ẹ̀ àtàwọn ọmọ ṣọ́ọ̀bù yẹn, wọ́n ń béèrè lọ́wọ́ tèmi pa, "Ah, Aisha dà?" Wọ́n á sọ fún èmi dẹ̀ wò due to pé èmi kọ́ ló tẹ̀lé lọ, pé mo dẹ̀ dúró gbà tọmọ ẹ yí kọ́rọ́. Wọ́n rò pé èmi ṣàkọ́ ló tẹ̀lé lọ, mi ì dẹ̀ pé kì í ṣe pé mo máa ń pè òun gangan máa ń bá sọ̀rọ̀ ní ṣọ́ọ̀bù yẹn, àgbàlagbà lẹ́yìn tí máa ń bá ta ń bẹ̀. Lèmi ṣe ń sọ fún wọn pé kí ló pè mí pẹ̀lú Aisha, pé mo dẹ̀ mọ̀ pé ó ti wà lọ́dọ̀ ilé mi, ti wá síta, mo pé kí ló pè mí pẹ̀lú Aisha. Ṣé ìgbà tí mo débí Aisha, ó ní àbọ̀ ìgbà tí mo débí Aisha, mo ní bọ̀ ìgbà tí Aisha kúrò ṣèbẹ́ rí pé mi ò tẹ̀lé, èmi dúró, mo ṣì ń bá yín sọ̀rọ̀, lèmi fi fún wọn ní excuse. Ẹ máa
Òun sọ wípé ẹ̀yin ti ṣe lọ mú ọmọ yẹn kúrò ní
gbogbo Àjọ mú kúrò ṣọ́ọ̀bù, gbogbo tó ń sọ yẹn àwáwí ni.
ṣọ́ọ̀bù ẹ̀.
Good morning, distinguished members of the media. I am pleased to address you today to provide an update on the recent accomplishments of the command, particularly regarding our significant breakthroughs. In my last press briefing on August 9, 2024, I mentioned that important information will be released in the days to follow. It is with great satisfaction that I announce that the perpetrators of the kidnapping cases recorded in the first quarter of 2024 have all been arrested, and they are the syndicates being paraded here today. Investigations have been concluded and they will soon face prosecution in court. The command was alerted of two suspected cases of conspiracy, armed robbery, and kidnapping involving seven persons between May and September 2024. Since then, our responsibility has been to promptly apprehend and bring those responsible to justice. As these abductions were occurring, it became clear That the criminals were part of the same syndicate responsible for terrorizing innocent travelers along Shagamu Ijebu-Ode axis. A crucial lead was established on October 12, 2024, prompting the officer in charge of the Command's Anti-Kidnapping Unit to initiate discreet investigation into the case. This led to the arrest of one Abiola Oduyemi in his hideout in Egbeda, Ibadan, Oyo State, and other principal suspects as follows. 1. Azeez Abolaji Aleshe, male, aged 42 years. 2. Onokris Jacob, male, aged 34 years. Henry Gaga Emmanuel, male, aged 34 years. Joseph Udoma, male, aged 42 years. Abiola Oduyemi, male, aged 41 years. Abe Emmanuel, male, aged 34 years. And Jimoh Karim, male, aged 39 years. Case of conspiracy, kidnapping, and armed robbery. On the 16th of May 2024, at about 20:28 hours, this vicious syndicate, led by one Azeez Abolaji Aleshe, attacked a woman named Busari Abiola while trying to drive into her premises by her gate in Shagamu, Ogun State. She was subsequently kidnapped and driven away in her unregistered 2009 ash-colored Corolla. Fortunately, the kidnappers later released her, taking only her vehicle. This same Azeez Abolaji with six other armed men double-crossed one Adebayo Olabisi on the 17th of May 2024 at about 2010 hours in the Remo area of Ijebu-Ode, Ogun State, and whisked her away in a white Highlander Jeep with registration number BDG 125HZ to an unknown destination. Similarly, the command received another information that barely 3 weeks after the two kidnapping incidents, that the same group led by Azeez Abolaji on the 2nd of June 2024 at about 1800 hours abducted one Omosen Itanwa from Itamogiri, Ijebu Mushin, Ogun State, taking her to an unknown destination. While the anti-kidnapping team were on their trail, Azeez Abolaji Aleshe and his kidnapping gang, in similar pattern, attacked one Segun Adebanjo on the 14th of July 2024 at about 2300 hours and drove him away in his red Toyota Camry. The final attack happened on the 5th of September 2024 at about 1900 hours, where the same gang gained access into the compound of one Huracan Elizabeth, female, a nurse from Babcock University, after close of work at her gate, pointed a gun at her and took her away in her unregistered red Toyota Camry. In the course of investigation, one Abiola Oduyemi was arrested on the 3rd of October 2024, and he was found in possession of a branded key holder of Babcock University and a shuttle bag belonging to one of the kidnapped victims. Meanwhile, the said Abiola Oduyemi has no affiliation with Babcock University, and upon interrogation, he confessed to his involvement in the series of kidnapping cases recorded in the state and provided valuable information that resulted in the arrest of his other accomplices. Based on the information at the disposal of the police, Azeez Abolaji Aleshe was later identified as the gang leader and recruiter who relies On a talisman, often referred to as a criminal charm, to guide his actions before targeting victims. Notably, Aleshe has orchestrated numerous kidnapping incidents, extorting ransoms before releasing his victims. It should be noted that the said Azeez Aleshe was earlier arrested on July 14, 2016, for kidnapping an expatriate along Shagamu Ogijo Road and currently facing charges in court. He was apprehended again by the Oyo State Police Command on August 28, 2022, for kidnapping two women in Ibadan and currently has an ongoing charge at the High Court, Ibadan. Aleshe was released on bail on April 26, 2024, but instead of changing his ways, he formed a new gang and resumed kidnapping operations starting from May 16, 2024, until his eventual arrest by the Anti-Kidnapping Unit of Ogun State Police Command. Further profiling of every other arrested suspects assisted the police to streamline the individual roles played by the suspects. One Joseph Udoma revealed his role in supplying information to the gang. He was previously involved in the kidnapping of a journalist in Ijebu in 2023 and has sustained bullet injuries during a police rescue operation. A Browning pistol was recovered from Eriganga Emmanuel, which was used in their kidnapping and robbery endeavors. Two notorious kidnappers known as Salami Rasheed from Shaki, Oyo State, and Jimoh Karim from Kosokoso, Kwara State, are the syndicate's armorers who specialize in procuring locally made pistols and ammunition to the gang. And they also negotiated the sale of the stolen vehicles to the neighboring Niger Republic for eventual sale. Abe Ogunbanwo, who is also a member of the syndicate, was responsible for ensuring the gang's needs are met by providing food for the kidnapped victims while being held in their captivity in Ososa Forest. Exhibits recovered from them include one Browning pistol, one helmet jeep with registration number AYT 88MS, one Toyota Camry car with registration number KTU 406JL, one Honda Element Jeep with registration number AYT 88MS. I think I've taken that earlier. Two school bags, two school lunch bags, and one shuttle bag, one Babcock University key holder, and criminal shams. The second recorded incident, or I would say breakthrough, is that of kidnapping and conspiracy too. The state has largely remained peaceful with the latest arrest of one Onoriode Augustine, a 33-year-old man, while the suspect named Akman has still been on the run. They specifically target children for kidnapping. Since they began this illegal activity, they have taken more than 10 children who were subsequently returned to their families after ransoms were paid. They also informed the police that they orchestrated the abductions that occurred in Ijebu-Ode, where Ade Oluwasegun and Jonathan Favour were kidnapped using similar deceptive tactics, such as pretending to rent a battery or seeking to lease an apartment on 17th and 22nd September 2024. We have one suspect, Onoriode Augustine, who will be paraded here today, And the exhibit recovered from him is one Tecno Android phone. As a follow-up to the case of one Philip Ogunaike, a serial killer paraded in our last press briefing, who will also be paraded today, it was later discovered that in all the police stations he was arrested, he gave false names. An example was in CID Panti, Lagos State, where he provided his name as Philip Muyinola. We can recall that one Aisha Bello, female, a 14-year-old who resided in Agbado, now late, was raped by the said Philip Ogunaike, male, and SM Michael Ndifreke, who both strangulated the late Aisha Bello, and one Joseph Daniel, male, assisted in taking the remains of the deceased to the riverside and dumped her. The anti-kidnapping team has shown remarkable expertise and professionalism in their efforts to ensure that all those involved in this kidnapping are apprehended without leaving any detail unchecked. In light of these developments, all suspects have provided confessional statements, and the public can be assured that peace has been restored in the state. This situation also provides an opportunity for me to advise members of the public to plan their travels carefully and to exercise caution when interacting with strangers. The cases being examined illustrate that the victims often became easy targets due to their careless trust in individuals of dubious character.
Honorable the Commissioner of Police, sir, please, can we have an update on the just allegedly killed Monday Arijo of Obada Grammar School in Obada area? Maybe any update in the investigation, sir?
We have actually gone far in the investigation, but the only update I will give you is that most of the things that are being relayed in the social media, though I find them frivolous, but I don't want to be preemptive of the investigation. In the next few days, we give you a full update on the outcome of our investigation so far. Thank you. But for additionally, I want to confirm to you that autopsy has been concluded and the corpse has been released to the family. The autopsy will be a final proof of the outcome of our investigation. Thank you.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá